Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ayédùn jura wọn lọ, mo mọ̀, mo dé Fìfẹ́ Garden, mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo débẹ̀, mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yọ̀là fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di landlord láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden, wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákúrekú iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tán síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀, Àkúrẹ́, Ondo State. Tẹ̀léṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +234 803 320 7022 tàbí +234 901 254 3471. Everbright Homes Fìfẹ́ Garden. Ayé dùjúra wọn lọ́wọ́.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo débẹ̀, mo gbà. Ní Fìfẹ́ Garden, mo débẹ̀, mo gbà. Ayé kù síbì kan, Ọlọ́run. Mo débẹ̀, mo gbà. Ọjọ́ tí mo dé Fìfẹ́ Garden lákùrẹ́. Mo débẹ̀, mo gbà. Ètò ààbò tó dájú. Mo débẹ̀, mo gbà. Lọ́ba ilé nílùú Àkúrẹ́. Mo débẹ̀, mo gbà. Tòsí airport lákùrẹ́. Mo débẹ̀, mo gbà. Everbright Homes. Mo débẹ̀, mo gbà. Ìfẹ́ Garden. Mo débẹ̀, mo gbà. Ayédùn jura wọn lọ, mo mọ̀, mo dé Fìfẹ́ Garden, mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo débẹ̀, mo gbà.
Gbogbo ẹni oríṣẹ́ yọ̀là fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di landlord láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden, wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákúrekú iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tán síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀, Àkúrẹ́, Ondo State. Tẹ̀léṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +234 803 320 7022 tàbí +234 901 254 3471. Everbright Homes Fìfẹ́ Garden. Ayé dùjúra wọn lọ́wọ́.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo débẹ̀, mo gbà. Ní Fìfẹ́ Garden, mo débẹ̀, mo gbà. Ayé kù síbì kan.
Yeah, good evening, guys. Ẹ káalẹ́ o. Happy beautiful Sunday. Sunday la wà yìí now, àbí? Àbí Saturday ni? Ṣé Saturday la wà àbí Sunday? Sunday. Ṣé o tí mo wá ṣe, mi ò pẹ́ rárá, kó tẹ̀ yẹ kí wá ṣe ṣó lálẹ́ yìí. Mi ò pẹ́ rárá. Ṣùgbọ́n ní ká gbélé wa ká ganu sí ni. Ẹ káalẹ́ o, ṣàlàáfíà mo bá yín. Ó mà wá ga o, àwọn ibi tá a belong sí Nàìjíríà o. Tá a bá sọ fún yín pé religion is a scam, religion is a scam, religion is a scam, ẹ máa sọ pé alásọdùn ni wá, pàmòkọ́ tá à ń sọ. Ṣó dìgbà tó bá pa gbogbo yín tán? Ẹ àwọn oníṣẹ̀ṣe gan, ẹ wọ́n sọ pé a rí babaláwo kan tó pààyàn o, tó bá rí àfa, àwọn á rí pásítọ̀. Ní January, àwọn àáfàá wọn ni wọ́n ganu sí, ó di wàhálà. February, Muhammadu Ramoni, ìyẹn gorí Afusa, ó gé fẹ́wù, ó di wàhálà. Atutu mú today is 3rd of March, sorry, 2nd of March. Prophet Jeremiah, àbí kí lorúkọ wọn jẹ́, lọ́wọ́ orúkọ wọn, eléri ibú prophet yẹn náà tuntun gé orí eléyìí fẹ́wù, ó tuntun gé orí eléyìí, ó ti gé fẹ́wù. Ẹ wá wojú alàgbà ọ̀daràn, ẹ gbà wá o.
Celestial Church of Christ, ó ti gé orí ọmọ ọlọ́mọ, ó ti gélé, ó ti gé fẹ́wù o, ó gé fẹ́wù o. Ẹ jẹ́ àkà nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Wọ́n ti arrest alàgbà, torí mo believe pé ó yẹ kí fọ́tò eléyìí náà kó trend bí Jerry Muhammadu Ramoni bó ṣe trend bọ́. Ààrẹ àwọn blogger, ààrẹ àwọn Kìrìsìtẹ́nì kan gbé, ààrẹ àwọn Kìrìsìtẹ́nì, ààrẹ àwọn Mùsùlùmí. Ẹ̀yin Mùsùlùmí, ẹ wá gbé o, àti rí partner in crime yín o. Èmi àkúkú sọ̀rọ̀ àìwí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀ o. Ṣó yìí kò ní pẹ́ rárá. Ẹ jẹ́ ká mo fẹ́ kà fún yín nǹkan tó ṣẹlẹ̀ tí alàgbà tẹ́ ń rójú ẹ̀ yìí, ojúlójú ọ̀dọ̀ ojú ọ̀daràn yìí, ó ti òun ló pa ọmọlọ́mọ. Ẹ jẹ́ lọ gbórúkọ ẹ̀ jáde fún yín. Mo ń bọ̀, mo fẹ́ gbórúkọ ẹ̀, máa kà fún yín o bó ṣe ṣẹlẹ̀ o. Àwọn òǹparọ́ ń bí o, bọ́ mo rí pé eléyìí ò trend dáadáa, mo ṣe bá yín gbé wá kó lè trend. Àní pẹ́ ń bí, ẹ má fọ̀ àpẹ́ rárá. Alàgbà ó ń rèé. Orúkọ alàgbà yẹn ń jẹ́ Pásítọ̀ Èpè tó jí, Wèpè tó jí bàbá bàbá ní lórí burúkú ló kọ òfò. Àwọn tó ti lórúkọ orúkọ bú ló kọ wọn, ẹ ti mọ̀ pé eléri ibú ni wọ́n. Ẹ wá wojú alàgbà Celestial ọ̀daràn, ojú alàgbà Celestial ọ̀daràn, ẹ wá wojú ẹ, ojú ẹ lélẹ́yìí. Ẹ jẹ́ ká kà á. Wọ́n ní like Abdulrahman, like pastor Babaniya. Orúkọ pastor yẹn rèé. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń pe àwọn alàgbà Cele, ẹbì kẹ́ fún ọmọ igi orí yín fẹ́wú. Gbogbo ṣọ́ọ̀ṣì Cele tó bá ti kọ́ sẹ́gbẹ̀ẹ́ tí omi, ẹ careful. Tó bá ti lọ gé orí yín fẹ́wú, wọ́n máa flush ẹnu odò lọ kó máa bá lọ. À ń pè yín ṣàkíyèsí, à ń kìlọ̀ fún yín sìn náà. Alàgbà yìí, òun ló gé orí ọmọ yìí, ọmọkùnrin tẹ̀ ń rí yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó gé orí ẹ̀, ó gé fẹ́wú. Last month ń bíbá ẹ̀ láṣẹ ń sọ̀rọ̀ pé justice for Afusa, àwọn àáfàá pé kán lọ ṣiṣẹ́, àwọn pásítọ̀ náà inú ẹ̀ lọ ṣiṣẹ́. Nàìjíríà pásítọ̀, Nàìjíríà alàgbà, go and work. All of you, go and work. Ó lè níyín, ẹyẹ górí àwọn ọmọ ọlọ́mọ fẹ́wù. Now let me read what really happened to this guy with this alàgbà. Look at him, look at the alàgbà, the nonsense hungry alàgbà. It happened today. The secret opened today or yesterday. Now let me read. This pastor name is Pastor Wepetoji Babaniya. Wọ́n ní ó butchered Ògúnbọ̀dé Quadri Adédàmọ́lá. This boy name is Ògúnbọ̀dé Quadri Adédàmọ́lá. The pastor name is Wepetoji Babaniya. Now let me read it for you. Pastor Wepetoji Babaniya butchered Ògúnbọ̀dé Quadri Ademola. Body parts sold and the remains buried right inside the church premises around Lagos State University, LASU in Lagos. Gbogbo ẹ̀ tẹ́ lọ ṣọ́ọ̀ṣì. Ṣètìrísìn àṣe body Ògúnbọ̀dé ibẹ̀ lọ́rí ọmọ ọlọ́mọ mọ́ gbogbo altar of fire, altar of mountain, altar of ja ja ja, hallelujah, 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 olive Mary, Hosanna, iye iye. Àṣẹ body ọmọ ọlọ́mọ Ògúnbọ̀dé lẹ́rìí síbẹ̀. Tí bá sọ fún yín pé pray your house, ẹ kò dìgbà tẹ́ bá dé orí altar. Ọ̀pọ̀lọpọ̀ ní orí yín ti burú sí altar tẹ́ ẹ̀ ń lọ, tó yẹ pé jẹ́jẹ́ lẹ gbóríire wáyé o, ṣùgbọ́n altar tẹ́ ẹ̀ ń lọ, ibẹ̀ lórí yín ti lọ burú. Ẹ nímọ̀ nísìn ọmọ yìí sì wọ́n lọ sí orí altar. Now ní l'Ékòó, I will be reading this for you. Ìbọn, àáké, àdá and other items were found under the altar where he delivered sermon to the Christian congregation. Ṣé ń gbọ́? Now let us read it together. Ògúnbọ̀dé Quadri Adédàmọ́lá Ọlásùnkànmí, ìyẹn bọ̀bọ̀ yìí.
Bọ̀bọ́ yìí ló ń jẹ́ Ògúnbọ̀dé Quadri Adédàmọ́lá Ọlásùnkànmí. Ó tiẹ̀ kórúkọ yẹn ni Ògúnbọ̀dé. Oníṣẹ̀ṣe ni wọ́n lé wọn. Quadri, wọ́n tún wá di mùsùlùmí. Adédàmọ́lá, ó kọ Yorùbá ni. Ọlásùnkànmí, ó kọ Yorùbá tún ni, ṣùgbọ́n ó ti di Quadri, mùsùlùmí ni. Wọ́n ní Ògúnbọ̀dé Quadri Ọlásùnkànmí Adédàmọ́lá went missing on January 16. Ah, àṣẹ January tí gbogbo àtàwọn pariwo ganu sí ganu sí, olórí burúkú alàgbà òfò yìí, ó ti gé orí ọmọ ọlọ́mọ ń gbà yẹn. Went missing on January 16. His girlfriend reported that he had called her to say he was going to church. Okay. When he didn't return, his girlfriend insisted that he had gone to church as planned. The police investigated and arrested the pastor of the church, Prophet Wepetoji Babaniya. Initially, the pastor denied any knowledge of Ogunbode whereabouts and claimed he hadn't been to church that day. Okay. However, further investigation revealed a transfer of 1.5 million naira from Ogunbode's account to the pastor's account on the same day. Another transfer was made to the pastor's son's account. Okay. The police detained the pastors and later arrested his accomplice. No problem. One of them confessed to killing Ogunbode and removing some of his body parts. The remaining body parts were buried around the church premises. CCC Ileri Oluwa Parish, Lasutu, PPL, Okoko, Michael, Lagos. Ẹ nínú ṣọ́ọ̀ṣì Jésù, Jésù gan o, Jésù gan o cast wọn. Ẹ ti rí pé Jésù sí òun gan package àwọn criminal in the name of his name. Okay. The police found the buried remains and discovered other evidences, including ìbọn, àáké àti àdá, suggesting that the pastor and his accomplice may have been involved in other crimes. Okay, this won't go viral as usual, as other tens of ritual killings done by pastors and Christian clergy, because it doesn't suit the narrative the media and people foolishly like to push to the public that this type of brutality is exclusive to the Muslims. Christians, ẹ̀yin gan jẹ́ wọ̀tọ̀wọ̀tọ̀. Alàgbà Celestial Church of Christ, olórí ibú ni ọ́, ó pò tó ẹ̀wọ̀n ló máa kú sí. Ẹ jẹ́ á máa kà lọ. It will be a miracle for mainstream radio station, print media and TV station to carry the news the way they did to that of Abdurrahman. Why Abdurrahman is a follower in his Quadiriya religion sect, yet crowned as a Muslim scholar by the media. A full-fledged pastor who owns a church will almost have his pastorness stripped because it doesn't suit the agenda. But fact has shown time and time again that all the people who ascribe to the three main religions in Nigeria are involved in this type of dastardly act. Government should criminalize charms and magic using diabolical power, and quick public execution should be brought back to serve as a deterrent to this ugly trend. Now, let me explain it to you guys, because some of you did not hear English like me, but I will explain it in Yoruba. Ṣé rí alàgbà yìí, alàgbà ṣọ́ọ̀ṣì bọ̀bọ́ yìí ni. Ní January 16, 2 months ago, sorry, ẹ mọ̀ pé mo ṣì ní cold. January 16, 2 months ago, gbogbo ìgbà tí èmi àti yín pé ganu sí àwọn àáfàá, ganu sí wọ́n lọ sí Wàsíù Àyìndé, wọ́n lọ ganu sí eléri ibú àáfàá ẹ̀ alàgbà yìí, olòṣì alàgbà, olófo yìí, alàgbà òṣì, alàgbà iná, alàgbà ikú òjijì, alàgbà àrùn, alàgbà òfò, alàgbà ìyá yìí, ó ti kidnap ọmọ ọlọ́mọ. Now, bọ̀bọ́ yìí sìn, orúkọ ẹ̀ ń jẹ́ Quadri Adédàmọ́lá Ògúnbọ̀dé. Ó pe girlfriend ẹ̀ ní January 16 yẹn, "Hello babe, mo fẹ́ sáré dé church o, mo fẹ́ lọ rí alàgbà o." Àmọ́ bóyá alàgbà ló sọ ló pè pé òun ríran sí kó máa bọ̀ ní church, ṣó ti yé yín? But àmọ̀dí tó fi fẹ́ lọ rí alàgbà, ó ṣáà lóun fẹ́ lọ rí alàgbà. Girlfriend ẹ̀ òdèlè ní kó má lọ because iṣẹ́ wa sọ pé wọ́n lọ sí church báyìí, Wọ́n fẹ́ lọ rí iṣẹ́ Ọlọ́run ni. Ẹ mọ̀ pé wọ́n lọ lé Ọlọ́run ní Nàìjíríà, wọ́n ti kó wọn níyè lọ. Ọlọ́run má jọ ń pa yín tán. Now, ó wá gbéra, ó bá girlfriend ẹ̀ sọ̀rọ̀ tó fi dé ọ̀dọ̀ alàgbà. Ìgbà tó dẹ̀ dé ọ̀dọ̀ alàgbà, kò bá girlfriend ẹ̀ sọ̀rọ̀ mọ́. Láti ìgbà yẹn ló ti went missing. Mo believe pé ká ní alàgbà mọ̀ pé bọ̀bọ́ yìí sọ fún girlfriend ẹ̀ pé òun lọ sí ọ̀dọ̀ church wọn ní pánjọ yẹn. Now, ìgbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní declare missing, wọn ò rí. Wọ́n bèrè lọ́wọ́ girlfriend ẹ̀, sweetheart ẹ̀ ń kọ́, Adémọ́lá àbí kí ló ti ń jẹ́? Ó ní ọ̀dọ̀ alàgbà ló lòun ń lọ, ibẹ̀ ló dágbére fóun. Àwọn ọlọ́pàá dọ́dọ̀ alàgbà yìí, alàgbà òṣì yìí ní CCC, Celestial Church of Christ. Ààrẹ àwọn alàgbà Cele kọ́ kéyín sókè o. Nígbà táǹtí Yínká ṣe agbára oko, gbogbo wọn kéyín wọn sókè bí ẹran sísun ni pé ó fẹ́ bà ìjọ mímọ́ jẹ́. Yínká tí ẹ ti fẹ́ bà ìjọ mímọ́ jẹ́, Yínká tí ẹ ti fẹ́ bà ìjọ mímọ́ jẹ́. Àwọn eléré ibú alàgbà social media, àárí wọn kọ́ kéyín wọn burúkú sókè bí ẹran sísun pé alàgbà òṣì yìí náà is not part of them. Àárí wọn o. Ṣùgbọ́n gbàtọ́ kọ̀ọ̀kan agbára oko àtòmọ̀tọ́ ẹ pé àtàlàgbà àtẹni tí ò làgbà, oko wọn le, òbò wọn ré, gbogbo wọn ló ń dóra wọn. Wọn kéyín wọn sókè bí nǹkan bí ìgbà tó bá gbọ́jọ́ kú lórí social media yìí. Ẹ ǹlẹ́, káàbọ̀. Now, alàgbà olófo yìí, ẹ má gbàgbé pé girlfriend ẹ ní bọ̀bọ̀ Adédàmọ́lá yìí, ọ̀dọ̀ alàgbà ló lòun ń lọ. Ìgbà tó máa dé, àwọn ọlọ́pàá dọ́dọ̀ alàgbà, alàgbà lòun ò rí, ó ní kò dọ́dọ̀ òun, kò sí wàhálà. Wọ́n kúrò ní ọ̀dọ̀ alàgbà. Ẹ mọ̀ pé investigation ṣì ń tẹ̀síwájú pé àlọ́mọkùnrin yìí sọnù, girlfriend ẹ ní ọ̀dọ̀ alàgbà ló lòun ń lọ. Àwọn ọlọ́pàá dọ́dọ̀ alàgbà lẹ́kọ̀ọ́, alàgbà lòun ò rọ́mọ. Ibi tó ti wá ń ṣe investigation yẹn lọ ti ṣe investigation débi account number ẹ̀. Wọ́n wá rí i pé níjọ́ tó sọnù gangan, ₦1.5 million ó sọnù nínú account ẹ̀. Láti wọ́n transfer owó yẹn láti account ẹ̀ lọ sí account alàgbà. In fact, wọ́n tún wá transfer àwọn owó kéékèèké kan láti account bọ̀bọ̀ tó kù yìí, wọ́n transfer ẹ̀ sí account ọmọ alàgbà. Ibẹ̀ ni. Ẹ káàbọ̀, Ògúngbèmí mú ìwà Ọlásùnkànmí, welcome on board, gbogbo yín, ẹ káàbọ̀. Now, ibi tó ti wá ṣe investigation yẹn lọ́wọ́ àwọ̀ pé ah, àwọn ọlọ́pàá ní adọ́dọ̀ alàgbà yóò lòun ò rí bọ̀bọ̀ yìí. Níjọ́ tí bọ̀bọ̀ yìí sọnù, owó ló jáde láti account ẹ̀ sí account alàgbà. Gbàtọ́ wá padà dọ́dọ̀ alàgbà, alàgbà, ọmọ tó sọnù yìí, ó fún yín lówó àbí kò fún yín lówó? Alàgbà ní kò fóun lówó. Ọ̀tún gbàtọ́ tó wo, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá present evidence. Àwọn ọlọ́pàá wọ́n present evidence fún alàgbà pé, alàgbà, ṣebí transaction tó jáde nínú account ọmọ yìí sí account yín rè? Lálàgbà wa sọ pé tòótọ́ ni, òun gbàgbé wípé owó kí ló ń pè, ìdá mẹ́wàá àbí kí lẹ máa ń pè, testimony money, àbí ṣé testimony lẹ máa ń pè, owó tẹ máa sọ pé ẹ máa sọ pé Ọlọ́run ti gbàdúrà yẹn, fẹ́ fọlọ́pàá, ẹ fẹ́ fún àwọn alàgbà yín, testimony money òun alàgbà pè. Ibẹ̀ làwọn ọlọ́pàá ti wá fura pé bọ̀tọ̀ olóòrí bọ̀bọ̀ yìí, ó dẹ̀ ní kò fún ẹ lówó, not until we provide evidence. Now, wọ́n á search altar alàgbà. Ìgbà tó search altar alàgbà, alàgbà olófo Èkó ló wà, ó ti pààyàn, òun ló pa bọ̀bọ̀ yìí o. C and CCC, Celestial Church of Christ ní alàgbà yẹn ló ti ń pààyàn. Ẹjọ Nigerian government, see to all of Celestial Church in Nigeria. Afẹnifọ̀rọ̀, welcome on board. Now, ìgbà tí wọ́n wá tú orí altar, lọ́ba bá a pa itan, ẹsẹ̀, okó ọmọ yìí, gbogbo ẹ̀ làlàgbà ti gé sí abẹ́ altar. Nàìjíríà, ẹ wò, ẹ lè kẹ́ lè lójú mi dáadáa, ń ká mi lára. Nigerian police, gbogbo altar ẹ pẹpẹ àwọn alàgbà yẹn, gbogbo ẹ̀ ní kẹ́ máa tún sìn. Ìgbà tó wá tún pẹpẹ alàgbà yìí, ibẹ̀ lọ ti bá okó, apá, ìfun, ẹ̀dọ̀fóró, ṣàkí ẹ̀dọ̀ Adémọ́lá, wọ́n bá lórí altar. Altar tí gbogbo yín máa ti ń sọ pé máa kúrò lé yín, ẹ̀yin ọ̀dẹ̀ burúkú yìí, ẹ̀ kúrò lé yín, ẹ wá lọ sọ pé ẹ orí ìtẹ́ mímọ́, orí ìtẹ́ mímọ́. Ẹ̀yin olófo, ìtẹ́ mímọ́ òṣì, ìtẹ́ mímọ́ tó ti kó ẹpọ̀n, tó ti kó apá, orí, ìfun, ẹ̀dọ̀fóró, tó ti kó síbẹ̀, tó wá bá yín taṣọ bò orí pẹpẹ. Àwọn ọlọ́pàá tún orí pẹpẹ alàgbà C&C ní ìlú Èkó, ní Àmùkòkò lẹ́kọ̀ọ́. Ibẹ̀ lọ ti rí itan, ẹpọ̀n, okó, apá bọ̀bọ̀ yìí àti egungun èèyàn lórí altar of Celestial Church of Christ. Now, wọ́n bá àdá, àáké, kùmọ̀, mo ṣáà ti kà fún yín, lọ́ba kó gbogbo ẹ̀.
Ṣọ́ọ̀ṣì alàgbà yìí, odò wà ń bẹ̀ o. Beware of any Celestial Church of Christ that have river be around the venue. Ṣọ́ọ̀ṣì ẹ̀wọ̀n, ẹ̀yin fans mi, ṣọ́ọ̀ṣì tẹ́ bá ti rí Nàìjíríà, bá jẹ́ white garment, kódà kó má jẹ́ white garment, tó bá ti ní odò River Niger àti River Benue lẹ́gbẹ̀ẹ́, ẹja pa ẹ̀wò. Tó bá ti pa yín tán, wọ́n máa dà ìtókù yín sínú odò, wọ́n máa flush yín lọ. Now, ìgbà táwọn ọlọ́pàá wá tó altar of mountain tí alàgbà yìí kó sórí pẹpẹ, tó ti bá ẹran ẹ̀ ń bẹ̀ àti ẹ̀dọ̀fóró àti àwọn fùkùṣàkì bọ̀bọ̀ yẹn, wọ́n ṣáà ti kó gbogbo ẹ̀, wọ́n ti arrest alàgbà, wọ́n dẹ̀ ti arrest accomplice alàgbà, torí alàgbà ní kọ́kọ́ ló dákun eléyìí tí Abdulramoni Muhammadu Muramoni tó tí ẹ bá dákun Afusa eléri ibú alàgbà, òun nìkan kọ́ ló dákun ọmọ lọ́mọ náà sìn. Wọ́n ti pa, wọ́n ti kó alàgbà lọ, wọ́n ti bẹ̀rẹ̀ investigation. Unfortunately, bí ọ̀rọ̀ Ramoni ṣe trend lórí Facebook, táwọn tó ń pariwo àwọn Ìlọrin o, àwọn Ìlọrin, èmi ò ráwọn Kìrìsìtẹ́nì kan pariwo alàgbà, alàgbà ti pààyàn, ẹgbà wá o. Ànídákẹ́. Ẹ̀yin alàgbà Facebook, ẹ bọ́ta, ẹ má gbẹnu yín dákẹ́, ẹ bọ́ta o. Bóyá ẹ̀yin dẹ̀dẹ̀ lẹ́rọ orí Adégoróyè àbíkí lórúkọ ẹ̀, ẹ bọ́ta, ẹ wá sọ̀rọ̀. Alàgbà Celestial Church of Christ ó ti pa Adégoróyè, ẹ gbà wá o. Ìdí tẹ̀mí fi ń pariwo fún yín ni pé àní ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́, ẹ ní gbọ́ràn. Ẹ má lọ mọ́ṣáláṣí mọ́, ẹ kì í gbọ́ràn. Nàìjíríà, wọ́n ti kó etí yín lọ. Ẹ nísìn, nígbà tí alàgbà yìí tọ́ ọmọ ọlọ́mọ, tó bẹ́ orí ọmọ ọlọ́mọ fẹ́wú sórí pẹpẹ, tó daṣọ pẹpẹ bò ó, tó gé apá ẹ̀, tó gé itan ẹ̀ sí orí pẹpẹ, tó wá daṣọ pé Jésù gan ò bínú pé ṣé orí pẹpẹ mi ló tẹ̀jẹ̀ èèyàn sí. Jésù gan ò sọ̀rọ̀, ṣe Jésù túbò láṣìírí kó tó di pé àwọn ọlọ́pàá ló tú àṣírí wèrè. Gbogbo ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ ń lọ, tẹ́ máa kúrò nu yàrá yín, tẹ́ máa ṣẹ̀ṣẹ̀ dé orí pẹpẹ, tẹ́ máa dórí pẹpẹ, tẹ́ jẹ́ pé tẹ́ bá ti dórí pẹpẹ, àdúrà yóò nígbà. Ibẹ̀ lórí yín ti gbà bọ̀dé, ibẹ̀ lórí yín ti burú. Ẹ ṣàdúrà nù lé yín, ẹ máa gbọ́rọ̀ Nàìjíríà. Èmi mọ̀ kọ́ tí mo tún fẹ́ sọ fún yín. Ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́, wọ́n ti pọ̀ mọ́ yín o. Ẹ wo fine boy yìí sí, alàgbà ti kún. Ẹ wò, orí pẹpẹ ló kún sí. Ṣe ti rí fine boy yìí? Very young, quick, promising boy. Ṣe ni Ògúngbèmí rẹ́rìn, ọlọ́pàá yọ aláàfin. Ẹ gbà wá o, àní ẹ má lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ wo, ẹ má parọ́. Láti ìgbà tó ti mú àwọn tó ń gé orí, tó ń gé apá, tó ń gé okó, tó ń gé ọyàn, ẹ ti rí oníṣẹ̀ṣe kan bẹ̀ bí kọjá àfà, kọjá pásítọ̀, àwọn ló pọ̀ jù. Tó bá dẹ̀ rí àwa tá à ń ṣe ṣẹ̀ṣe, ẹ lè borí èèyàn lọ́wọ́ wa. Kẹ́ ẹ borí apá orí ewúrẹ́, ẹ lè bá àwọn pásítọ̀ yìí náà ni tó jẹ́ pé they will be proud to be a Christian. Bó ṣe máa gbé Bible wọn rè. Ṣé mo ní báìbù tiẹ̀ ní Bible mi báyìí? Kí ni máa lò báyìí fi ṣe Bible? Kí ni máa fi ṣe Bible báyìí? Ẹ jẹ́ ìlòwé DHL. Bá ṣe máa gbé Bible rè, proudly Christian lórí social media, olórí ibú ni wọ́n. Wọ́n ti gé orí ọmọ lọ́mọ o, wọ́n ti gé orí ẹ̀. Proudly Christian, iṣẹ́ Jésù mò ń rán, Jésù ló rán mi ṣe. Àwọn olórí burúkú, ẹ bá ń béèrè tẹlifóònù nọ́mbà tí Jésù fi pè wọ́n, kọ́ mu jáde. Gbogbo alàgbà Nàìjíríà, ẹ sọ fún wọn, tó bá ṣú ọ̀fun, kó gbé tẹlifóònù nọ́mbà tí Jésù fi pè. Ẹni tó máa gé lórí lọ́wọ́, ẹ má dá wọn lóhùn o, ẹ má lọ ṣọ́ọ̀ṣì wọn mọ́ o. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé o fẹ́ kọ́ gé orí ẹ, pé ikú gbóná ló fẹ́ gbá kúrò láyé, máa lọ ṣọ́ọ̀ṣì wọn, kọ́ lọ gé orí ẹ sórí pẹpẹ. Ẹ jókòó lé yín, ẹ jókòó lé yín. Pẹpẹ ìsọnù, tó bá ní kí Nàìjíríà police máa tú àwọn pẹpẹ wọn, wọ́n máa bo orí oríṣiríṣi orí ń bẹ̀. Kí ni alàgbà fẹ́ forí ọmọ ọlọ́mọ ṣe lórí pẹpẹ? Pẹpẹ tí gbogbo yín máa lọ padà gbàdúrà sí. Ẹjọ́, ṣé Jésù ló ń gba ẹ̀jẹ̀ èèyàn? Mo ń bèrè, ṣé Jésù ni bọ̀bọ́ yìí ṣe wọ́n pé Jésù ti kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé, òun ló ṣe ń gbàdúrà yín? Ṣé orí ọmọ yìí sìn, ọmọ yìí ló tún wá kú fún ẹ̀ṣẹ̀ àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, tó yẹ pé orí ẹ̀ lẹ gbé sí orí pẹpẹ? Àníyé dákẹ́. Fídíò yìí gbọ́dọ̀ go viral o. Ẹ bá wa ṣe ẹ fọ́tò alàgbò òṣì, ó ti pọmọ lọ́mọ o. Abdulrahman ó go viral, àdúpẹ́. Abdulrahman alápàtà, àdúpẹ́. Èwo tún ní lálàgbà Celestial Church of Christ nílùú Èkó, ó ti pọmọ lọ́mọ. Èmi ò ní dákẹ́, gbogbo ayé ló máa gbọ́. Alàgbà Celestial Church of Christ, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti rí pásítọ̀, ayé yín ò tí gùn régé tí yín ti bá yín po. Ẹ wojú pásítọ̀ yìí, ǹjẹ́ ẹ lè mọ̀ pé ẹ jẹ́ kí n bá yín sùn mójú ẹ̀? Ó rèé, ẹ wo bó ṣe rí. Ó lọ sí ti dààmú ló tẹ̀ tún lo wedding ring. Pásítọ̀ ẹlẹ́nu bọ̀ọ̀kú, ẹlẹ́nu tún polo ọ̀daràn. Ẹ wojú ẹ̀. Àwọn kan á dẹ̀ máa kúrẹ̀ síwájú eléyìí, wọ́n á ní kó fún àwọn ní òróró iyè, kó gbàdúrà sí orí àwọn. Alàgbà òfò, alàgbà ìyá, ẹ gbà wá o. Èèyàn Muhammadu Ramoni nílùú Ìlọrin, ọkùnrin tiẹ̀ lélẹ́yìí pa eléyìí òpó obìnrin. Ẹ jẹ́ apariwo. Ó dùn mí pé voice mi kò jáde dáadáa. Alàgbà ti ta ẹ̀yìn fún àti ẹ̀dọ̀, ẹ gbà wá. Ó mà ṣe o, mi mà lè pariwo o. Ẹ kí ló dé tí fọ́tò alàgbà yìí náà kò go viral? To all the Christians on Facebook, please share this video. The news are carrying this pastor, not only Afa Ìlọrin nìkan. This is not religion bias. Ẹni alàgbà tó bá ti pààyàn, we gonna bring it on social media. Mo ń bọ̀. Ah, kí ló dé tí kinní wa ń padà sẹ́yìn báyìí? Ọkọ ẹ̀ ṣé ò ní fún mi fóònù ẹ̀ báyìí? Oh. Awareness, awareness, ẹ má lọ white garment ṣọ́ọ̀ṣì mọ́, wọ́n gé orí èèyàn sórí pẹpẹ. Alàgbà yìí ni òun ló fà á. Adé, ó dẹ̀ fún mi fóònù ẹ̀.
Wà lọ́wọ́ ẹ̀ náà.
Eléyìí mi fẹ́ lè. Alàgbà ti pààyàn sórí pẹpẹ, alàgbà gé orí sórí. Mi fẹ́ lè di ọ̀dà wọn mo fẹ́. Ẹ fura o, alàgbà àti àáfà àwọn gé orí èèyàn sórí pẹpẹ. Fídíò yóò go fún. Alàgbà yìí, mi ò ṣeré o. Ṣé ẹ tí ẹ lọ sí Sàárà kínní kan, gbogbo àwọn blog ti gbé o. Mi ò ráwọn Kìrìsìtẹ́nì kan ṣáná sí kámẹ́rà o. Àwọn mùsùlùmí náà kí lè tẹ dákẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí alàgbà yìí go viral. Ṣọ́ọ̀ṣì àwọn ọlọ́pàá ti lọ tì pa. Wọ́n gé orí ọmọ ọlọ́mọ sórí pẹpẹ. Wọ́n gé orí ẹ̀ sí pẹpẹ àti ìfun àti ẹ̀dọ̀ òfóró. Ẹ gbà wá o. Tí bá ní ẹ má lọ ṣọ́ọ̀ṣì, ẹ má lọ ṣọ́ọ̀ṣì, ẹ kì í gbọ́rọ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń pàdé ikú ẹ ṣọ́ọ̀ṣì sí, ṣé òun ló dáa? Lọ ṣọ́ọ̀ṣì, ẹ gbàdúrà nu ilé yín, ẹ kì í gbọ́ràn. Ẹ má lọ ṣọ́ọ̀ṣì. Don't go to church again, ibẹ̀ lọ ti ń pa yín. Ẹ má lọ ṣọ́ọ̀ṣì, ẹ ń gbọ́. Nísìn wọ́n ti gé orí Adégoróyè, àbí kí ló ti ń jẹ́? Wọ́n ti gé orí ẹ̀fẹ̀ wú. Alàgbà ti gé orí ẹ̀ sórí pẹpẹ. You didn't mention his name. Mo ti dárúkọ ẹ. Ah, mo ti dárúkọ alàgbà Mr. Yusuf, ẹ̀ṣẹ̀ ń join mi, ẹ jẹ́ bá yín kà. Mo ti dárúkọ ẹ. Ah, alàgbà ẹ kíní kan ló ti pera ẹ, ẹ jẹ́ bá yín kà. Alàgbà Ògúndábẹ, ẹ sorry, Ògúndágbèdè kọ́. Alàgbà yẹn rèé, elórí ibú ni. Alàgbà ó rèé. Orúkọ alàgbà yẹn ń jẹ́ Pásítọ̀ Wèpè tó jí olóṣì, olóhùn Wèpè tó jí bàbá níyà. Pásítọ̀ alàgbà Wèpè tó jí bàbá níyà, orúkọ ọmọ tó pa òun ló ń jẹ́ Quadri Adédàmọ́lá Ògúnbọ̀dé. Orúkọ ẹ ṣọ́ọ̀ṣì, ibi tí ṣọ́ọ̀ṣì alàgbà yìí wà, ẹ jẹ́ kí n sọ ṣọ́ọ̀ṣì yẹn fún yín. CCC Kérúbù, ah, sorry, Kérúbù kọ́ o, Celestial Church of Christ, Celestial Church of Christ, Ìlérí Olúwa Parish, Lasutu PPL, Okoko Michael, Lagos. Orúkọ ṣọ́ọ̀ṣì ẹ̀ nìyẹn. Wọ́n ní omi wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. Ẹ má jẹ́ kó gé orí yín féwú. Ẹ yẹ tún dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn lẹ́ẹ̀kan sí i. Sí Celestial Church of Christ, Ìlérí Olúwa Parish. Olórí burúkú tiẹ̀ tún pé rẹ̀ nílérí Olúwa láì ṣe orúkọ Mohbad. Ẹ orúkọ Mohbad, ìwọ forúkọ Mohbad ní ṣọ́ọ̀ṣì ẹ, ó lọ ṣe ẹ àṣẹ, ìwọ ń gé orí èèyàn fẹ́wú fẹ́wú fẹ́wú.
Ẹni ṣọ́ọ̀ṣì tó bá ti kọ̀ lé Ìlérí Olúwa, ẹ be careful, wọ́n ń gé orí ń bẹ̀ ni. Ẹ mọ̀ kó padà górí Mohbad. Ẹ gbà wá o. Celestial Church of Christ, Ìlérí Olúwa Parish, LASU PPL Okoko Michael.